Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ jẹ́ máa kí wa wípé a kò dédé àkókò yìí níbi gbogbo tí a ti ní àǹfààní láti máa wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube wa yìí, níkànnì Olómi Ọgbọ́n TV. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Elédùmarè. Aṣọ yìnyín kò ní fàya, bẹ́ẹ̀ sì rèé, àní tẹ́ láwùjọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yà àtiwá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, ẹ ní gbókèrè ìbànújẹ́. Ohun gbogbo tá a bá dáwọ́lé á yọrí sí rere. Ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ yìí àti ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, gbogbo wa lápapọ̀ a máa rí tajé ṣe. Ẹ àní táwọ́ ná, àní tọrọ jẹ. Ọ̀nà á là fún kó wá wa. Àwa tọ́nà tí wọ́n ń là fún, àpadà sábúrú kò ní ṣẹlẹ̀ sí wa láṣẹ Elédùmarè. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò wá àti láti máa gbọ́ wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, lẹ́kàn ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéni mí, màjọ méjì ọmọ ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sìn yàn. Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n yín, òun náà ló tún dé ní dédé àkókò yìí. Yálà àárọ̀ lẹ́ ń wò wá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alálẹ́, ẹ kú ọ̀gànjọ́ òru, ẹ kú àfẹ̀mọ́jú níbi gbogbo tẹ̀tí ní àǹfààní àti máa wá ní dédé àkókò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ìkànnì tí a ti máa ń jíròrò ọ̀rọ̀ tó ń lọ, matters arising lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, nítorí pé ìgbàgbọ́ wa ni wípé tí inú ilé bá tòrò, ó di dandan kí ìta ó tòrò. Ilé là ń kọ́kọ́ tò ká tó tò ta. Ebi ń pa ni, ọlọ́ṣẹ́ ń kiri. Ọlọ́ṣẹ́ ti gbà wípé inú là á kọ́ fọ̀ ká tó fòde. Òun náà la ṣe máa fi ń ṣètò lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ sì ti ń wò wá tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ ti subscribe, ẹ bá wa subscribe. Ní oṣù tó kọjá sí oṣù yìí, ní Ilé Ifẹ̀, wọ́n ṣe ọdún ọlọ́jọ́, ọdún tí wọ́n máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún, tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n máa ń dé adé àrè, adé tó máa ń jáde lẹ́ẹ̀kan lọ́dún ní Ilé Ifẹ̀. Ọdún yìí, ọdún gbogbo ọmọ Odùduwà pátápátá ni, nílé lóko pátá àti lẹ́yìn odi, kódà títí kan àwọn èèyàn lókèrè ni wọ́n máa ń wá fún ọdún ọlọ́jọ́ yìí. Nínú ọdún ọlọ́jọ́ yìí, kí ló wá kan kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí tẹ̀lú kínní? Kí ló kàn wọ́n nínú ẹ̀ tí ọ̀rọ̀ ọba Abdulrasheed tó wá ń jẹyọ nínú ọdún ọlọ́jọ́ tí wọ́n ti ṣe sẹ́yìn? Báwo lọ̀rọ̀ ṣe délẹ̀ tí ọ̀rọ̀ yìí fi kàn wọ́n? Báwo lọ̀rọ̀ ṣe délẹ̀ tí wọ́n fi dárúkọ wọn mọ́ ọ̀rọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n ń dárúkọ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà mọ́? Arákùnrin kan wà tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Benny Lee. Benny Lee ó jẹ́ ọ̀dọ́langba tó jẹ́ ọ̀dọ́ tó kàwé, tóun náà jáde, tó lajú, ṣùgbọ́n tó jẹ́ oníṣẹ̀ṣe. Ó pọ́n ìṣẹ̀ṣe rẹ̀ lé. Ó ń jẹ́ kí àwọn ọmọ Yorùbá náà máa mọ̀ wípé ìṣẹ̀ṣe náà, àwọn oníṣẹ̀ṣe náà ní àwọn ọ̀dọ́ tí wọ́n ní òye, tí wọ́n jẹ́ ọ̀mọ̀wé. Yàtọ̀ síyẹn, Benny Lee tá à ń wí yìí, ó máa ń kọrin, ó máa ń kọrin ìgbàlódé pẹ̀lú ìṣẹ̀ṣe, débi wípé kí ó fẹ́ yẹ kí ìgbàlódé ọ̀làjú náà kó wọnú ìṣẹ̀ṣe, kó lè bá àsìkò Àti ìgbà yìí náà mú. Orin tí Benny Lee máa ń kọ yìí, ó wá ṣe àwo orin kan tó dìídì fi sọrí kábíyèsí Ọ̀nìrìṣà, eléyìí tí ó kó jáde lásìkò ọdún ọlọ́jọ́ yìí, tó sì pàfọ́ọ̀mù orin yìí níwájú kábíyèsí Ọ̀nìrìṣà. Nínú orin yìí ní Benny Lee ló ti sọ̀rọ̀ tí ọ̀rọ̀ fi lọ sí ọ̀dọ̀ kábíyèsí ọba Olúwo, tó ní ọba Rashidi Àmúgbó. Ọ̀rọ̀ yìí gangan gangan ló dá wàhálà àti yánpọnyán nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọdún ọlọ́jọ́ lọ, n tó ṣẹlẹ̀ lọ́dún ọlọ́jọ́ ló wá jẹyọ báyìí. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ní fọ́nrán fídíò rẹ̀, performance tó ṣe ní gbọ̀ngàn ìta ọba Ọ̀nìrìṣà, níbi tó ti perform orin yẹn, òun ló lọ lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́ báyìí, níbi tí àwọn èèyàn tí wọ́n ti ń sọ wípé kábíyèsí Ọ̀nìrìṣà wọ́n wà lórí ìjókòó, ọmọ ìlú kan sì ń sọ̀rọ̀ sí ọba kan tó wà lórí àpèrè yìí ń pè ní Amúgbó, wípé ó jẹ́ kí kábíyèsí Ọ̀nìrìṣà kó dá a lẹ́kun. Wọ́n wá sọ wípé ohun tó bá jọun báyìí la fi ń wé òun, wípé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí nígbà tí Sunday Ìgbòho tí wọ́n wá kí kábíyèsí Ọ̀nìrìṣà, wípé Sunday Ìgbòho sọ̀rọ̀ sí Aláàfin níwájú Ọ̀ọ̀ni, wípé Aláàfin ò ládé o, adé bàbá àwọn, adé aládìkún làwọn gbé fún Aláàfin. Ẹ wá rí ọ̀rọ̀ yìí, wọ́n so mọ́ Ọ̀ọ̀nìrìṣà lẹ́sẹ̀ wípé Ọ̀ọ̀ni ò lè dá wọn lẹ́kun. Àkọ́kọ́, ẹ má gbàgbé wípé ẹni fẹ́ sọ̀rọ̀, inú ọlọ́rọ̀ ló wà. Inú ọlọ́rọ̀ tó wà yìí, ẹni tí ń bá sọ kò mọ tó fẹ́ sọ jáde. Ẹyin sì lóhùn tó bá ti jábọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Àkọ́kọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho, Sunday Igboho gba máìkì, ó ń sọ̀rọ̀ níwájú kábíyèsí ni. Many bloggers are there. Kò ń ṣe recorded one, kò ń ṣe script one tí Ọ̀nìrìṣà ti ní copy ẹ̀ lọ́wọ́. Good. Ẹjọ́ fi ti Sunday Igboho lẹ̀. Benny Lee tó wá ń sọ̀rọ̀ lórí kábíyèsí ọba Olúwo tìlú Ìwó tó ń pè lámúgbó yìí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí, kódà mo rí àtẹ̀jáde kan lọ́wọ́ látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n sọ, tí wọ́n gbé jáde gan ni pé Benny Lee jẹ́ kó ó gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí ọba Olúwo tó fi lè jáde gbangba gbangba wá yẹ̀yẹ́ kábíyèsí ọba Olúwo láàrin gbọ̀ngàn yẹn, tí Aláàfin àti Ọ̀nìrìṣà tí wọ́n sì wà lórí ìjókòó tí wọ́n lè ṣe kankan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, kí ni Ọ̀nìrìṣà ò bá ṣe? Kódà ẹ wo fọ́nrán fídíò yẹn fully well. Lásìkò tó ń perform orin yẹn gan, Ọ̀nìrìṣà was distracted, bóyá wọ́n báyàn kan sọ̀rọ̀ náà. Olórin kọrin, à ń sọ wípé ẹni tó kọ ń wájú ẹ̀, kí ló dé tó gbà á láyè láti jẹ́ kó kọrin? Ṣé bó lórin ló kọrin? Kí ló dé tá a gbájúmọ́ ẹni tó kọrin tó wá jẹ́ Ọ̀nìrìṣà ni à ń gbájúmọ́? Àti wípé olórin tó kọrin, òun ló mọ ohun tó rí tó fi pé kábíyèsí ọba Olúwo lámúgbó. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní jáde pé kò jẹ́ kí ó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó sọ bẹ́ẹ̀, kò jẹ́ kó kọ́ lórin bẹ́ẹ̀, ó jẹ́ kí Ọ̀nìrìṣà kó dalẹ̀. Ẹ jẹ́ ń gbé fọ́nrán fídíò yẹn, ẹ jẹ́ ń gbé fún yín kẹ́yìn náà wò ó, ẹ gbọ́ orin tó kọ, kẹ́ ẹ sì wo reaction, kẹ́ ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin ibẹ̀, ẹ gbọ́.
Ló sàlàkù sí tó. Ayé ló sàlàkù sí tó ń gbó bí ajá. Ayé ló ṣe Rashidi. Àmúgbó ọba.
Àbọ̀ láti bí fọ́nrán fídíò eléyìí tẹ́ lọ wò. Ṣé ẹ mọ̀ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀? Béèyàn ò bá rìn ní bèbè nǹkan kan, wọn ní fi nǹkan kan, wọn ní fi lọ. Wọn ní fi lọ. Ṣùgbọ́n ṣé nǹkan tí Benny Lee ń sọ nípa kábíyèsí ọba Olúwo, ṣé bẹ́ẹ̀ náà lórí? Àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, àwọn ẹlòmíà sọ pé àwọn bloggers, àwọn YouTuber yìí, ọ̀rọ̀ ọba Olúwo lè ní ọ̀rọ̀ ọba Olúwo lọ́la, òun náà ni wọ́n ń gbé. Ókè, ní ìsinyìí tí tínú ilé ò bá tí tòrò, báwo ni òde ṣe fẹ́ da? Àwọn òyìnbó pè kankan ní matters arising, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a gbọ́dọ̀ jọ gbé yẹ̀wò, tá a gbọ́dọ̀ jọ tún ṣe àtúngbéyẹ̀wò rẹ̀ pẹ̀lú wa. Ó dá ẹ wo kábíyèsí Onírìṣà àti Aláàfin Ọ̀yọ́. Nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tí àwa náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n tí wọ́n parọ́ wípé kò sí ìjà kankan tó ṣẹlẹ̀ láàrin wọn. Onírìṣà wọn fèsì, wọn ṣe kankan, àwọn ará ń wò ní nítorí pòpò àgbà. Ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́, ẹni tó jẹ́ media aide wọn, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń fèsì lórúkọ Aláàfin Ọ̀yọ́. All bloggers, all YouTubers, àwọn tó wà ní Facebook náà, àwọn tó wà ní TikTok, everybody sọ̀rọ̀ lé lórí. Àwọn kábíyèsí yìí, wọ́n pera wọn sáàkíyèsí. Ẹ wo summit tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ pẹ̀lú àwọn lọ́balọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Èkó. Sultan jẹ́ chairman àti Ọ̀nìrìṣà tí wọ́n jẹ́ co-chairman pẹ̀lú wọn. Ẹ wo bí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà, ẹ wo bí wọ́n ṣe ṣe papọ̀. Ẹ wo àwọn pictures tí ó ń lọ káàkiri, inú wọn ń dùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nítorí wípé a ti rí àyípadà nǹkan tá a sọ, àwọn nǹkan tá a paláriwo, àwọn nǹkan tá a sọ pé ẹ kíní yóò lọ déédé, a fẹ́ kó lọ déédé, a ti rí àyípadà rẹ̀. There is positive impact. Ẹ má kò jẹ́ kó jẹ́ pé negative impact nìkan ṣo la máa wò. Kò sí nǹkan tó ní dáadáa tí ò ní àìdáa ẹ̀. Nísìnyìí o, gbogbo àwọn ènìyàn ò ní pariwo wípé à lọ́pẹ́lọpẹ́ àwọn bloggers àtàwọn YouTuber yẹn o, tí wọ́n pariwo lé Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà o, òun ló jẹ́ kí wọ́n tètè wá àyànjú sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ra wọn o. Òní wọ́n ti ń bára wọn ṣe dáadáa nísìnyìí o. Kò ní sẹ́ni máa jáde àti wá sọ bẹ́ẹ̀. Ǹdẹ́nà wọn kábíyèsí yìí, wọ́n ń wo gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, wọ́n ń wo náà, a fi ń pera wa sáàkíyèsí ni, àkíyèsí ńlá la sì fi ń pera wa sí. Nísìn nígbà tí ìbáṣepọ̀ tó ẹ ẹ mo rí fọ́nrán pictures yẹn nígbà tí wọ́n lọ ṣe conference ní ìlú Àbújá, ìlú Àbújá tí wọ́n lọ ṣe, Àbújá kọ́, Èkó ni wọ́n ti ṣe, ni wọ́n ti gbàlejò yẹn. Kódà ààyè Sultan wà láàrin àwọn méjèèjì báyìí. Sultan Sokoto ló máa fi ń là wọ́n láàrin. Wọ́n dẹ̀ tún sì ń bára wọn sọ̀rọ̀, wọ́n sì ń jíròrò, wọ́n ṣe tán, wọ́n jọ ṣeré, wọ́n yà wọ́n papọ̀, wọ́n jọ sọ̀rọ̀. Kò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá jọ wà ní event, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ní pé wọ́n mọ́ra wọn rí ni. Tí wọ́n bá jọ wà ní event, wọ́n máa ṣe bí pé wọ́n mọ́ra wọn rí ni. Ọ̀rọ̀ wa kan ọba Olúwo ní ìsìn, then let's talk it out. Tí ọ̀rọ̀ bá ti kan àwọn bàbá wa, tá a bá ti sọ káwọn bàbá wa ṣàtúnṣe ni náà. Bẹ́ẹ̀ni ilé ìkọrin tiẹ̀, èmi ò ní rò pé bóyá nǹkan tó kan Ọ̀nìrìṣà ó wà ń bẹ nínú ọ̀rọ̀ ọba Olúwo. Bẹ́ẹ̀ni ilé ló kọrin fún ọba Olúwo. Kódà tó tún lè dárúkọ rẹ̀ nínú ábọ̀mù gan-an. Iyì màní ẹ mọ iye tí olórin máa ń gbà tó bá máa dárúkọ rẹ̀ nínú ábọ̀mù. Ẹ́ àwọn kan tí ń sọ, àbí ṣé lóòótọ́ ni nǹkan tí Bẹ̀lí ní ìwí nípa kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, tó pe kábíyèsí ní ọba àmúgbó? Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà.
Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí títí dìgbà tá a pàdé. Eré ayọ̀ àtàláfíà la fi pàdé. Ó dàbọ̀.